Tí ò ní àpàdánù. Ìbà ó tó tó olú ìmọ̀. Ẹni tí ò ní kò ní nǹkan kan.
Àṣẹ̀dá.
Ẹni tí ò ní ọ kò ní nǹkan kan. Ẹni tí ò ní ọ kò ní nǹkan kan.
Kò ní nǹkan kan.
Ẹni tí ò ní ọ kò ní nǹkan kan. Ẹni tí ò ní ọ kò ní nǹkan kan.
Mo wá rí fọ́bà tó ní dídá ayé. Ìbàrẹ̀ màrẹ́ onígbẹ̀dẹ̀ ọ̀run.
Mo wá rí fún ọ, kábíyèsí, ọba tó ní dídá ayé, ọba tó tẹ́lẹ̀ bí ẹni tẹ́ní, ọba tó ta sánmọ̀ bí ẹni taṣọ. Ọ̀rọ̀ tí ń gbénú mi fọhùn. Kí ni mo ní? Ta ni mí? Kí ni mo jẹ́? Ọpọlọ wo ló wà lórí mi? Bo ni mo ti rọ́gbọ́n? Bo ni mo ti rí mọ̀? Irú òye wo ló mi kí n bá ṣe ìwọ, kábíyèsí? Ìbàrẹ̀ Olódùmarè.
Ìwọ tó ní gbogbo ayé ní ìkáwọ́, ó ti dò ìka tó. Ìbà onímọ̀ tó ga jù. Bàbá ni bàbá ń ṣe. Àṣẹ ìdá mo gbé bá fún mi. Àṣẹ ìdá.
Èmi náà ní ọmọ yín, His Grace Fcba Ọmọlọ́lá. Mo ní ẹ kú lé o.
Ẹni tí ó ní ọ̀gá. Ẹni tí ó ní àpáta.
Ìrírí mi lètò, ètò nìrírí mi, bí a ti ń sọ̀rọ̀ ohun tá a ti là kọjá tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí.
Ńlá ló pa láyé lọ́rùn. Àtọ́tọ̀ tó mórí bá mórí bá o.
Ẹ kú lé, ṣóun là ń kára lé, ẹ kú ìrìn, ṣóun là ń kérò ọ̀nà, bẹ́ẹ̀ ni ẹ kú iṣẹ́ là ń kẹ́yìn tó ẹ wà lẹ́nu iṣẹ́ lọ́wọ́lọ́wọ́.
Tí ò ní ọkọ̀ ní nǹkan ní nǹkan kan.
Mary Adésìdá, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹni tí ò ní ọ.
Ọláyẹmí, mo kíyín kíyín o.
Ẹ máa ní pẹ̀rẹ̀ lábọ́.
Gbogbo ṣòwòṣòwò àtàjèrè ọjà.
Ẹni tí ò ní ọ kò ní nǹkan. Kò ní kíni kan lágbọ̀n. Ẹni tí ò
Gẹ́gẹ́ bí a ti mọ̀ lórí ètò wa pé abala mẹ́ta lètò náà pín sí.
ní ọ kò ní nǹkan. Ó tán fún láyé lọ́rùn o. Ẹni tí ò ní ọ kò ní nǹkan.
Ìṣẹ́jú 10 àkọ́kọ́, ìyìn ní fọlọ́dùmarè.
Ó dá
Àní ní ìṣẹ́jú 10 àkọ́kọ́, a ó fi yin bàbá mi ni.
Ó dá
Ọba tó dá òkun, tó dá ọ̀sà.
Ọ̀sà. Alára tó fomi ṣe.
Alára gbogbo ìgbà, alára gbogbo ìṣẹ́jú.
Ọ̀ṣọ́. Ìwọ tó mọ bí ẹja gbàdo.
Kìkìdá ìmọ́lẹ̀ ni bàbá yẹn.
Májẹ̀mú tó buyọ̀ já.
Ó dá omi, ó sì tún dá àwọn tó gbé nínú omi.
Òkun yanrìn àtẹ̀ká.
Ọlọ́run àdìtú.
Ayé. Ọ̀dà òkùnkùn.
Òun náà là ń yìn lọ́wọ́lọ́wọ́.
Ọ̀gá
Ìṣẹ́jú 10 àkọ́kọ́, ohun tá a fi ń ṣe nìyẹn o.
ìmọ̀lẹ̀ o. Ojú ọ̀run onílẹ̀kùn ó. Ó gbé bí méjèèjì.
Lẹ́yìn náà làá wá bọ́ sí agbami ètò.
Láì rìnrìn àjò. Ó mú
Kí ló ń ta nílò nínú ètò ìrírí mi?
ẹ̀dá gbanú ẹ̀dá wáyé. Ibi ẹ̀mí gbà lọ.
Àní ta ló ti là nǹkan kọjá tó fẹ́ sọ ọ́?
Ọba ẹnìkan ò mọ̀. Àjùlọ o. Ẹni tí ò wá ọ kò lè mọ nǹkan.
Forget about what you're passing through, my dear.
Ẹni tí ò wá kẹ́ o. Ẹni tí ò ní ọ
You better praise the Lord for what he has done for you.
ní nǹkan. Kò rí nǹkan kan o.
Don't you know the
Kò ní nǹkan. Afọ́jú sọ tó nítọ̀hún lọ́hùn gbà.
Ẹni tí ò ní ọ.
Kò ní nǹkan. Kò ní nǹkan kan o.
Ẹni tí ò ní ọ.
Kò ní nǹkan.
You don't know your present position is the prayer point for another person. Àní ipò tó wà lọ́wọ́ làwọn míì ń gbàdúrà, wọ́n fọlá rẹ̀ tọrọ.
Ẹ̀fún aláìlé ìpín.
Ohun tọ́lọ́run fún ọ yẹn tó kà sí làwọn míì gbàdúrà kó fáwọn.
Ìjìnlẹ̀
Alájà Ibrahim, ẹ káàbọ̀ sórí ètò.
Aláìlè tú.
Adédayọ̀ Adérẹ̀mí, ẹ káàbọ̀.
Ìràwọ̀ ń yọ láláì ló ń kà. Òṣùpá ń ṣàtọ́kùn tó bá dalẹ̀.
Àǹtí Ìyábọ̀, ẹ káàbọ̀ sórí ètò.
Ibi gbogbo náà ti mí rí o. Ọ̀tọ̀ ló fara
Bless up, you're welcome. Thanks for joining.
dá oòrùn sáyé. Ó ṣòjò ó tún ṣọ̀dá
Yétúndé, káàbọ̀.
ẹ̀ mọ́. Ó ṣe kan bí ọyẹ́, ó tún ṣòtútù. Ẹranko igbó wọn lọ súwà. Ewéko ewébẹ̀ igi ìyẹn ò ṣe é ṣàwárí tán.
Tó bá ní ìrírí tó fẹ́ sọ fún wa, ó lè darapọ̀ mọ́ wa lórí ètò yìí.
Ẹni tí ò ríṣẹ́ kò rí nǹkan.
Just send your request as guest, I will accept you in.
Ẹni tí ò ríṣẹ́ kò rí nǹkan. Ẹni tí ò
Mo ti fi àyè kalẹ̀ ẹ́ lẹ̀.
ríṣẹ́ kò rí nǹkan. Kódà kò
Tó bá sì rò pé o ò fẹ́ sọ káwọn ènìyàn dá ọ mọ̀,
ríra ẹ̀ pa á bẹ́ẹ̀ ni. Ẹni tí ò ríṣẹ́
ká má máa lọ trace after the program pé ta lẹni tó sọ̀rọ̀ yìí. Ó lè pè àlónmọ̀ sí orí 08081898343.
Ẹni tí ò ríṣẹ́ kò rí nǹkan.
Tó bá ti pè kàn sọ pé ẹni Ọlọ́run mọ̀ láti ìlú Ọlọ́run dá. Gẹ́gẹ́ bí mo ti ṣe ń bá a bọ̀ lẹ́yìn bá fi yin Olódùmarè tán, àwọ̀ abọ́ sí agbami ètò náà.
Ó ṣe mí dàbí òun, ó pín mi ní ìpín tí kò jọ tẹ́nì kejì. Mi ò lálẹ́ wù, èmi ní àmì àṣẹdá látọ̀run. Adápẹ̀yìn ni mí, ó wá fi mí jọba ohun gbogbo tó ti kọ́dá. Ó dá mi, ó sún mi níre, èmi ní bẹ́ẹ̀ ni àṣẹ Olódùmarè ni. Àmì lòun èmi làmì, àyànmọ́.
Àní tẹ́nì kankan bá look down on you pé kí ni ìta ni ẹ́, kí ló jẹ́, sọ fún wọn pé àwòrán Ọlọ́run la dá mi, a sì dá mi dáradára.
Tí ò ní ọ kò ní nǹkan. Ó tán fún láyé lọ́rùn o. Ẹni tí ò ní ọ kò ní nǹkan. Ó dá òkun.
Ó ní ó ṣe mí dàbí òun, ìyẹn ni pé àwòrán Ọlọ́run la dá ọ. Tọ́ bá ti ń sọ fún ọ wípé ò já mọ́ nǹkan kan, sọ fún wọn wípé Ọlọ́run ni wọ́n ń bá wí nínú ayé rẹ.
Ó dá ọ̀sà. Alára tó fòmí ṣe ọ̀ṣọ́. Ìwọ tó mọ bí ẹja gbàdódò. Májẹ̀mú tó buyọ̀já òkun. Yanrìn àtẹ̀káyé. Ọ̀dà òkùnkùn bírímù. Ọ̀gá ìmọ̀lẹ̀ o. Ojú ọ̀run wo nílẹ̀ fún ọ. Ó pé bí méjèèjì láì rìnrìn àjò. Ó mú ẹ̀dá gbanú ẹ̀dá wáyé. Ibi ẹ̀mí gbà lọ́ba.
Àní gbàgbé ìlàkọjá rẹ lọ́wọ́lọ́wọ́ kó yin Olódùmarè.
Ẹnìkan ò mọ̀ àjùlọ o. Ẹni tí ò wá ọ
Ẹ má bínú, apẹ́ká tó wọlé alẹ́ ní ìṣẹ́jú 6.
kò lè mọ̀ nǹkan. Ẹni tí ò wá
A sì gbọ́dọ̀ má lo ìṣẹ́jú 10 láti kí Olódùmarè.
ẹ o. Ẹni tí ò ní ọ
Torí bí ò bá sí òun, kò sí àwa o.
kò ní nǹkan.
Òun ni èémí inú wa tá a fi jẹ́ ènìyàn.
Kò rí nǹkan kan o.
Bíbélì fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀.
Ẹni tí ò ní ọ
Nígbà tí Ọlọ́run máa mọ̀ tán,
kò ní nǹkan.
ó mí ìmímú sí rẹ̀,
Afọ́jú sọ lónítọ̀ lọ́hùn gbà.
ó mí sí inú rẹ̀,
Ẹni tí ò ní ọ
ó sọ ènìyàn di ènìyàn. Bí kì í bá ṣe èémí imú Olódùmarè, kí ni mí, kí ni ìwọ?
kò ní nǹkan kan o.
Kí wá ni màá ní mo jẹ́ sí mi nílé yìí?
Ẹni tí ò ní ọ
Ìwọ náà yin bàbá yẹn lógo.
Májẹ̀mú aláìlèpín ló jẹ́. Ìjìnlẹ̀ aláìlètú. Bẹ́ẹ̀ni. Òṣùpá ṣàtọ́kùn tó bá dalẹ̀. Ibi gbogbo náà ti mí rí. Ọ̀tọ̀ ló faradà oòrùn sáyé. Ó ṣojo, ó tún ṣọ̀dá ẹ̀ mọ́. Ó ṣe kan bí ọyẹ́, ó tún ṣòtútù. Ẹranko igbó wọn lọ súwà. Ewéko ewébẹ̀ igi ìyẹn ò
Akínmọ́ládùn, ẹ káàbọ̀ sórí ètò olórí, mo kí yín.
ṣe é ṣàwárí tán.
Ìdẹ̀ra, mo kí yín o.
Ẹni tí ò ríṣẹ́
Ajé àmì dáadáa, Mama G, you're welcome.
Ẹni tí ò ríṣẹ́ kò rí nǹkan. Ẹni tí ò ríṣẹ́
Lúkàyà, ẹ káàbọ̀ sórí ètò.
kò rí nǹkan. Kódà kò
Mo kí yín kí yín, anífowó ṣe.
ríra ẹ̀ pa á bẹ́ẹ̀ ni. Ẹni tí ò ríṣẹ́
Èmi náà ní fowó ṣe, Ọlọ́run kó darí owó sọ́dọ̀ gbogbo wa.
Ẹni tí ò ríṣẹ́
Ẹ̀gbọ́n wọn ní mò ń jowó, ẹ dákun, owó rere ni mò ń jẹ.
kò rí nǹkan kan.
Ẹ dákun, sẹ́yìn náà ò lóhun fowó ṣe ni. Àní kọ́lọ́run kó fowó ṣọ̀rẹ́ gbogbo wa, àbí kọ́lọ́run fowó ṣẹrú wa, kémi yín ká mọ rówó rán níṣẹ́, kówó má ṣe rán wa ń ṣẹ́.
Ó ṣe mí dàbí òun, ó pín mi ní ìpín tí kò jọ tẹ́nì kejì.
Aṣẹ̀dá látọ̀run. Adágbẹ̀yìn ni mí, ó wá fi mí jọba ohun gbogbo tó ti kọ́dá. Ó dá mi, ó sún mi níre, èmi ni bẹ́ẹ̀ ni àṣẹ Olódùmarè ni. Àmì lòun èmi làmì, àyànmọ́ ògo
Ogún mi ni.
Ẹ̀dá ẹ̀mí ló fi ṣèránṣẹ́ mi, àkọ́rí ìran mi ojú ògo rẹ̀ ni.
Mo ní ìyè rẹ̀ sínú, ẹni orí mi kò rí nǹkan kan.
Ẹni tí orí
A ti bọ́ sí abala ètò gangan gangan gan láàrin agbami ètò báyìí. A ti yan Olódùmarè fún ìṣẹ́jú 10 ká wá bọ́ sínú ètò lókù.
Ọlọ́run mi.
Ọba ẹ̀rù jẹ̀jẹ̀ a ti ń lọ́mọ bá wa rìnrìn àjò.
Owó Olódùmarè.
Èmi ọmọ rẹ náà ni mọ̀jẹ̀ ń fẹsẹ̀ sílẹ̀ fẹnu kọ́ o.
Òṣùbà rẹ̀.
Àti gbogbo àwọn sọ̀rọ̀ pátápátá.
Tó gbé fẹ́rẹ̀ omi létí òkun pupa.
Gbogbo àwa tá à ń jẹun nínú ìrìn àjò ọ̀rọ̀, a ò ní ṣì sọ.
Ìlera ayé.
Ọ̀rọ̀ tá a ó sọ tí ó fún wa dógbà ẹ̀wọ̀n àmọ́ ní bá wọn sọ.
Bàbá mi ò. Ẹrù jẹ́jẹ́jẹ́jẹ́ o. Ó tẹ̀tẹ̀ bomi rí àwọn. Àbáríbi tí o. Àríbìrà bàtà. Àrá tó sún ní ọ̀run. Tí ayé mi títí o. Àrá wà.
Ọ̀rọ̀ tá gìrìgbémọ̀ rẹ̀ níjà ọ̀rọ̀ mọ níṣẹ́ fàyà tí mo tún ti dé lónìí gẹ́gẹ́ bí ìṣe mi.
Àrá wò ó. Olówó àkùrẹ́ o. Omi mi tó milẹ̀ ayé kìjikìji.
His Grace lorúkọ mi, orí ọ̀fẹ́ ni.
Ọ̀rọ̀ kan yìí kọ́ bàbá.
Alórí ọ̀fẹ́ ló gbé mi ró, kì í ṣe agbára mi. Orí ọ̀fẹ́ rẹ̀ ló mú mi wà títí dòní, kì í ṣe ìmọ̀ mi.
Dáná fi lọ́jọ́. Bàbá.
His Grace Ọmọlọ́lá ló kọ tèmi.
Ẹ̀kẹ́rìn nínú iná. Iná
Èmi ni Ẹ́síbà, ẹni tí Ọlọ́run yọ́nú sí mi mọ́ ti yín.
tẹríba fún bàbá. Iná tó ń jó
Abdulsalam, ẹ káàbọ̀ sórí ètò fún mi fún mi tèmi nìkan, Olúwa fún mi láyọ̀ tèmi.
ìgbà tí ìgbà kò sì rán.
Olúwa kẹ́mi, ẹ káàbọ̀ sórí ètò.
Kẹ̀kẹ́ iná tó gbé Èlíjà lọ sí
Aláàtí bọ́ sáàrin agbami ètò náà nìyẹn, ẹ mọ bá mi rìnrìn àjò bọ̀.
ọ̀run. Ọwọ́ kan ṣoṣo
Àní ẹ mọ bá mi ká lọ nínú ètò torí pé ẹni tó bá bá a lọ ló bá a kú o.
tó gbé gbogbo ayé.
Àtèmi àti ẹ̀yin, ọdún yìí ò ní rẹ́yìn wa, àwa là ó rẹ́yìn ọdún yìí.
Gbogbo àgbáyé àgbẹ̀ jáde.
Níbo là ń lọ lórí ètò ìrírí mi lónìí?
Nínú àrídì
Ìlú Ọ̀fà là ń lọ.
Ọwọ́ tó gbé òkú ọjọ́
Ọ̀fà mọ̀jọ̀ nílé Ọlálọ́mí níbi a ti ń gbé níbi ilé
dìde. Ọbẹ̀ nìkan jà.
Ọ̀fà mọ̀jọ̀ nílé Ọlálọ́mí.
Ọwọ́ kan kò gbà á lẹ́
Àwọn ọmọ abísùjó kọ.
lójú. Ọ̀rọ̀
Ìjàkadì kákàkìtì ṣáà lóru Ọ̀fà.
ìbáni tó gbé gbólóhùn mi.
Ìlú Ọ̀fà ni mò ń lọ, ẹnu mi àgò lónìí o.
Aláṣẹ àgbà tó fa igi kéda.
Gbogbo ẹ̀yin ọmọ Ọ̀fà níbẹ̀ ń ṣe dáadáa ni mo bá yín.
Ìyá. Agbóǹgbẹ òkun.
Gbogbo àwọn ọmọléèwé pátápátá, ẹ wá, ẹ wá fi nǹkan jòkó sí.
Àlùgbò sá.
Wá, ẹ wá fi nǹkan jòkó sí.
Àlùgbò sá.
Ta ló lè ṣàkàwé èrè ológo jùlọ? Ẹ má bínú ẹ̀yin ènìyàn mi. Nàìjà la wà, Ọlọ́run bá wa tún ṣe. Gẹ́gẹ́ bí mo ti ṣe ń bọ̀rọ̀ mi bọ̀ wípé ẹ pé gbogbo àwọn ọmọléèwé, ẹ pè wọ́n wá bí o. Pàápàá jùlọ gbogbo àwọn obìnrin, àwọn ọlọ́mọge. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ìtàn ò ní pakasọ díẹ̀, ó sì ń kọ́ àwọn ènìyàn lọ́gbọ́n. Mo ní kẹ́ ẹ pé gbogbo wọn pátápátá, àwọn omidan lẹ́yìn ẹnìkan wá kán wá jòkóó.
Nínú ọba. Ta la lè fi wé nínú ọba?
Ẹni káwọn ọmọge wá jòkóó kan wá kẹ́kọ̀ọ́ látara obìnrin yìí o.
Ta ló lè ṣàkàwé ológo jùlọ?
Nígbà mo parí ètò níjẹ̀ ìjọ, lóbìnrin yìí pè mí lábẹ́ aṣọ.
His Grace ó bọ́ fún òun.
Àkàwé rẹ̀ ò sí lọ́run o, tó tó ọba.
Ó níbo lòun ti fẹ́ bẹ̀rẹ̀. Lórúkọ Jésù, kò ní bọ́ fún èmi àti ẹ̀yin o.
Balẹ̀ àwọn ọba aládé o.
Àní ẹ bá mi share rẹ̀ fún gbogbo àwọn ọmọge pátápátá.
Ọba tó lè fọba jẹ.
Ibrahim káàbọ̀ dámi, you're welcome.
Ọba tá sì pààrọ̀ ọba lóyè tẹ́nìkan ò
Ẹ mú káwọn ọmọge mọ̀ kán gbọ́ nípa ètò yìí.
fi léèrè.
Tó bá ṣe pé wọn lè darapọ̀ mọ́ mi, ẹ sọ fún wọn pé kán lọ search ẹ̀ lórí YouTube. Kán wá His Grace lórí YouTube, ìrírí mi lètò. Tán bá ti rí His Grace TV lórí YouTube, kí wọ́n wo àwọn videos tó wà ń bẹ̀, kí wọ́n wá ìrírí mi. Wọ́n bá tiẹ̀ ti search fún His Grace TV lórí YouTube, ó máa gbé gbogbo àwọn videos yẹn wá. Gbogbo àwọn programs tá à ń ṣe níbí, wọ́n wà lórí YouTube. Tẹ́ bá fẹ́ gbọ́ full history yìí, ẹ bá mi pàdé lórí YouTube page mi. Ẹ gbọ́ná, gbogbo ẹ̀yin ọmọge wòyí, ẹ dákun, ẹ dàbọ̀, ẹ ṣayé jẹ́jẹ́, ẹ yé sáré àsápajúdé.
Àròdẹ́lẹ̀ ọ̀la.
Bàbá mi ọ̀rọ̀ gọ̀jígọ̀, ìbà rẹ o. Sọrí ẹni tó ti da ọ ti mọ bí wàá ṣe rìnrìn àjò rẹ, mọ́ sáré kéré. Àtẹni ó sáré, àtẹni ó rọra rìn, èbúté kan náà ni wọ́n dé sí. Ìyá Kàbírà, ẹ káàbọ̀.
Ọba ẹ̀rù tó ju gbogbo ẹ̀rù mi.
Arasam, you're welcome, thanks for joining.
Ẹ̀rù rẹ̀ tó bá.
Àní ìlú Ọ̀fà nílé Ọlálọ́mí ni mo lọ lónìí sẹ́. Ọlọ́fà mọ̀jọ̀ ọmọ abísíjó kọ. Mo bí ìlú Ọ̀fà náà forí tèmi náà sọlẹ̀ sí.
Àkọ́dá ayé.
Tọ́ kí n bọ́ sínú ètò, kí n bọ́ sínú ìtàn òní. Torí pé a ò rọ́jọ́ mùsùlùkùn rárá rárá. Ṣe ti share rẹ̀ fún gbogbo àwọn ọmọge tó wà láyìíká yín? Bẹ́ẹ̀ ti ṣe ń share rẹ̀, ọwọ́ tẹ fi ń share rẹ̀, àkàndùn ò ní mú o. Àní nǹkan ń bẹ lábẹ́ ọ̀run. Mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run. Mẹ́wàá ń ṣẹlẹ̀ ní dúníyàn. Ẹnì kan ló mọ̀ lábúrò nìkan èmi àti yín.
Nínú ọba.
Ṣé ń bá mi bọ̀?
Tálá lè fi wé. Nínú ọba.
Àní ọmọbìnrin yìí, Ọ̀fà Poly mọ̀ ló ti parí.
Ta ló lè
I mean Federal Poly Ọ̀fà.
ṣàkàwé ológo jùlọ?
Ibẹ̀ ló ti ṣe OND rẹ̀ o.
Èmi ò rí àkàwé.
Bí ó tiẹ̀ láǹfààní àti ṣe HND rẹ̀ níbẹ̀.
Nínú ayé.
Ọmọge, iṣẹ́ ń gbọ́n tí mò ń wí.
Àkàwé rẹ̀ ò sí lọ́run o. Tó tó
Ẹ tẹ́tí yín bẹ̀lẹ̀ jẹ́, ẹ fèyí kọ́gbọ́n.
ọba.
Ìwọ ìyá, tẹ́tí ẹ bẹ̀lẹ̀ jẹ́ kó lè rí tàn yín pa fáwọn ọmọ o. Ṣebí ẹni jìn sí kòtò ló ń kọ́ra yòókù lọ́gbọ́n.
Àkàwé rẹ̀ kò tó
Mo fẹ́ akọ́gbọ́n nínú ìtàn òní.
àti lọ́run.
Torí ẹni ó pè mí lábẹ́ aṣọ tó ní í sọ síta, ó ní pé káwọn míì má bàa bọ́ sínú kòtò tó ń bọ́ sí. Ó lóun mọ̀ pé òun ti jì sí kòtò náà, òun ti tòun sì ti bá òun. Ṣùgbọ́n káwọn mìíràn má bàa bọ́ síbẹ̀. Sọ pápápá kí n bọ́ sínú ìrìn àjò ìtàn náà. Ọmọbìnrin yìí, Ọ̀fà Poly mọ̀ ló lọ. Nígbà tó wọlé ND1, kí ló ṣẹlẹ̀ ńbẹ̀? I mean OND1. Ó pàdé one handsome guy, young looking good guy, very caring, loving and so romantic. Ọmọkùnrin yìí jẹ́ ọmọ bíbí ìlú Ọ̀fà. Ó bá obìnrin yìí sọ̀rọ̀ ìfẹ́, ìná wọn sì wọ̀.
Nínú ọba.
Ọmọkùnrin yìí ti wà ní HND tó fi bá ọmọbìnrin yìí sọ̀rọ̀, ọmọbìnrin yìí sì wà ní OND 1.
Tálá lè fi wé.
HND 2 lọmọkùnrin yìí wà nígbà tó fi bọ́ ọmọbìnrin yìí sọ̀rọ̀.
Nínú ọba. Ta ló lè
Ó parí, ìyẹn ọmọkùnrin.
ṣàkàwé ológo jùlọ?
Ó tẹ̀síwájú, ó rèlú ọba.
Èmi ò rí àkàwé
Gbogbo bó ṣe rèlú ọba, òun àti àfẹ́sọ́nà rẹ̀ sì ń sọ̀rọ̀.
Nínú ayé, àkàwé rẹ̀ ò sí lọ́run o. Tó tó ọba.
Tó bá ti lè tojú bọlé jù, ntójú rẹ̀ bá rí ń bẹ̀ kó fara mọ́. Adédòkun Ọmọbọ́lá, ẹ káàbọ̀ sórí ètò.
Àdọ̀bálẹ̀ àwọn ọba aládé.
Àní yé sáré àsápajúdé kó má bàa ṣubú. Àwọn tó sá lánàá, ibo ni wọ́n já sí? Ọ̀pọ̀lọpọ̀ òdebi tó yẹ kó dé tó fi lọ. Mo gbàdúrà pé èmi àti rẹ, ọkọ̀ wa yóò gúnlẹ̀ sébùté ayọ̀. What will be will be. Rọra mọ́ ṣáájò, rọra mọ́ kojú bọlé. Ibi tẹ́lòmíì tí ń kojú bọlé ni wọ́n ti gbógun míì lé lọ́wọ́. Ibi tẹ́lòmíì tí ń kojú bọlé ló ti bọ́ sí páńpẹ́ ayé. Ibi tẹ́lòmíì tí ń kojú bọlé náà ti fìkan gbà kan lọ́wọ́ rẹ̀. Àní ó rọra. Mi ní o mọ́ ṣáájú ara rẹ, mọ́ ṣì mí gbọ́. Ṣùgbọ́n bolo ti ń lọ, bolo ń wọ̀ sí, bolo ti lọ ń ṣáájò. Ó mọ̀ pé n tó gbé lọ́wọ́ nígbà mìíràn tó bá dọ́dọ̀ àwọn alájò, àwọn gan ti rí n tó wà lórí rẹ̀, àwọn gan ti wà, wọ́n ti rí ògo tó wà lọ́wọ́ rẹ̀. Ìwọ gan ò sì dára rẹ mọ̀. Ọ̀rọ̀ yìí mo fi ń bá àwọn obìnrin wí, àwọn ọ̀sọ́rọ́, àní àwọn ọmọge. Kí ni mo fẹ́ sọ pé what will be will be, mọ́ sáré jù. Àní àfẹ́sọ́nà ọmọbìnrin yìí ṣe bóun ti gbàlú ọba lọ, ti lọ tẹ̀síwájú, ṣùgbọ́n wọ́n sì jọ ń sọ̀rọ̀.
Kálá lè fi wé
Níbi àìní ìtẹ́lọ́rùn rẹ̀
nínú ọba.
àti níbi àìlèkóra ẹni ní ìjánu.
Kálá lè fi
Ó fọ̀rọ̀ lọ ọ̀rẹ́ kan.
wé nínú ọba.
Ọ̀rẹ́ rẹ̀ wá sọ fún un pé ò gbọ́, ọ̀rẹ́ mi, ọmọ kan tá a ṣe ni tá a ṣe kú, torí pé ọmọkùnrin tó lọ yẹn kó má di pé yóò lọ bọ́ mọ́ akátá lọ́wọ́.
Ta ló lè ṣàkàwé ológo jùlọ?
Kí tiẹ̀ má bàa gbé kó lè wá mú wọ́n náà kọ́ lọ bá a.
Èmi ò rí àkàwé Jésù nínú
Jẹ́ mú ọ jáde, jẹ́ mú ọ relé wòlíì kan.
ayé. Àkàwé rẹ̀ ò sí lọ́run.
Gbogbo ẹ̀yin wòlíì,
Tó tó ọba.
ẹ̀yin wòlíì, ẹ̀yin wòlíì, ẹ ṣe jẹ́jẹ́, ẹ ṣe pẹ̀lẹ́.
Àkàwé rẹ̀ kò tó
Ọ̀pọ̀lọpọ̀ wòlíì ti bà yé àwọn ọmọge jẹ́.
láyé àti lọ́run.
Ọ̀pọ̀lọpọ̀ ti túlé ká. Ọ̀pọ̀lọpọ̀ ti rán àwọn ọmọ ọlọ́mọ lọ sọ́run àrèmọ́bọ̀. Ṣé lórí ògo? Ṣé lórí wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀? Ẹ fẹ́ lókìkí? Ọlọ́run ní fúnni lókìkí, kì í ṣagbára ènìyàn. Mo sọ lórí ètò mi ní ìrì òwúrọ̀ wípé má dédé tẹ̀lé wòlíì, má dédé tẹ̀lé pásítọ̀. Ó gbọ́dọ̀ mọrú ẹni tí pásítọ̀ ń ṣe. Ó gbọ́dọ̀ mọrú ẹ̀mí tí ń darí pásítọ̀. Ó gbọ́dọ̀ mọrú ẹ̀mí tí ń darí wòlíì. Fún Mighty, you're welcome. Abọ́sẹ̀dé, thanks for joining. Mo rẹ́ni kẹ́ ẹ ṣe púpọ̀. Kí n padà sínú ìtàn náà. Ọ̀rẹ́ ọmọbìnrin yìí ó bá mú lọ, ó kọjá lọ sí ìlú Ìlọrin.
Nínú ọba.
Lọ sọ́dọ̀ wòlíì kan níbi area airport yẹn ni.
Kálá lè fi wé nínú
Ó lọ ṣáájò pé kí àfẹ́sọ́nà òun tó lọ sílùú èbó kó má gbàgbé òun, kó lè wá mú un ni o.
ọba. Ta ló lè
Àní what will be will be.
ṣàkàwé ológo jùlọ?
Mọ́ ṣáájò jù kó má bàa sí àjò ṣe.
Nínú ayé.
Ọmọbìnrin yìí pè mí lábẹ́ aṣọ, mo ní kó wá sórí ètò, ó lóun ò lè wá, ṣùgbọ́n òun fẹ́ kí n sọ síta káwọn èèyàn lè kọ́gbọ́n.
Àkàwé rẹ̀
Pàápàá jùlọ àwọn ọmọge tí wọ́n ń tojú bọlé.
ò sí lọ́run o. Tó tó
Lágbájá ni mo fẹ́ kó fẹ́ mi, tàmọ̀dù mo fẹ́ kó fẹ́ mi.
ọba.
Mi ò fẹ́ bọ́, mo rí pé mo rí pó lówó, mo rí pọ́jọ́ ọ̀la rẹ̀ dáa, mo fẹ́ kó fẹ́ mi.
Dọ̀bálẹ̀ àwọn
Rọra tójú bọlé, rọra ṣáájò.
ọba aládé.
Tọ́lọ́run bá ti sọ pé òun ni yóò fẹ́ ọ, yóò fẹ́ ọmọ ni. Tọ́lọ́run bá ti sọ pé òun lọ́kọ rẹ, àníṣe yóò wọ ọkàn.
Ọba tó lè fọ́ba.
Tọ́lọ́run bá sọ pé òun lọ́kọ rẹ, àní kẹ́ ẹ túká ẹ̀ tún padà pàdé.
Ọba tá sì pààrọ̀ ọba lóyè.
Ọlọ́run mọ̀ ni. Ọba elétò mọ̀ ni.
Ẹnìkan ò lè bí léèrè.
Ọmọ ló lètò ayé ẹnìkọ̀ọ̀kan wa lọ́wọ́. Ájò lọmọbìnrin yìí lọ ṣe. Ọ̀rọ̀ rẹ̀ ló mú lọ sọ́dọ̀ wòlíì. Dọlápọ̀, káàbọ̀ sórí ètò.
Ọba àwọn ọba.
Ọ̀rẹ́ rẹ̀ mú lọ sọ́dọ̀ wòlíì kó lè ṣáájú láti mú ọmọkùnrin yẹn mọ́lẹ̀. Kó má bàa di pé ẹlòmíràn nílùú èbó ní ògbọ́kọ mọ́ lọ́wọ́. Ọlọ́dọ̀ wòlíì lóòótọ́ wọ́n lọ ṣiṣẹ́.
Tó sọlé ayé ró.
Àṣé ètò míì ni wòlíì gbélé lọ́wọ́.
Ẹ̀rù jẹ̀jẹ̀ tó jọba
Lẹ́yìn tí wòlíì gbowó lọ́wọ́ rẹ̀.
Ìṣẹ̀gbẹ́ ọba kọ́ba.
Àní gbogbo iṣẹ́ tá a bá ti ń ṣe, ẹ jẹ́ ká máa fi ìbẹ̀rù Ọlọ́run ṣe.
Kálá lè fi wé.
Àṣírí wòlíì ló tú síta. Kí ni ìwọ náà ń ṣe lẹ́nu iṣẹ́ tiẹ̀?
Nínú ọba.
Ṣé wọ́n fi tọlọ́run ṣàkọ́kọ́ lẹ́nu iṣẹ́ tó ń ṣe?
Kálá lè fi wé.
Ṣò ní bẹ̀rù Ọlọ́run bí?
Nínú ọba.
Pásítọ̀, Ọlọ́run rẹ dà?
Ta ló lè
Wòlíì, ibo lọlọ́run rẹ wà?
ṣàkàwé ológo jù?
Ṣé bọ́lọ́run ti ṣe rán ọ ló ṣe ń ṣe é?
Èmi ò rí
Àwọn tán ní kẹ́ ẹ tú sílẹ̀ tẹ́ tún fi sínú ìdè.
Nínú ayé.
Ó ta fà sókè, ó yídó borí.
Àkàwé
Bọ́ba yìí ò rí ọ̀tọ̀run wò ó.
ò sí lọ́run o. Tó tó
Mo ń bọ̀rọ̀ mi bọ̀ torí pé àròjọ mùsùlùkùn.
ọba.
Zafia, you're welcome. Rẹ̀mí Balógun, you're welcome. User 1863, you're welcome. Thanks for joining. Àṣẹ́ṣẹ́ mi ni wòlíì gbọ̀ngbé fọ́mọbìnrin yìí.
Rẹ̀ pọ̀ tó láyé àti lọ́run.
Yours truly, ọmọbìnrin yìí gbaṣẹ́, ó lọlé. Wọ́n padà sí ìlú Ọ̀fà. Ṣé mo sọ fún yín pé ọmọléèwé ni? Ó ń ṣe OND ẹ̀ lọ́wọ́. Ó sì wà ní ND2. Àfẹ́sọ́nà rẹ̀ ti lọ sílùú èbó o. Kò fẹ́ káfẹ́sọ́nà bọ́ mọ́ ń lọ́wọ́. Ṣẹ̀pá àwọn obìnrin ibi tó bá rọrùn là ń wá. Tá ń fẹ́ jìyà ta nìyáwù. Bàbá ta nìṣẹ́ wù ẹgbẹ́ wì.
Ànàmọ́ná ojú ọ̀run màrúmàrú.
Bí mo ti ṣe ń bọ̀rọ̀ mi bọ̀.
Gbàmúgbàmú tí ò ṣe é gbámú.
Ó gbé ọṣẹ náà dé iléèwé àti òróró tí wòlíì ṣe fún un. Ó bẹ̀rẹ̀ sí ní lò ó. Bó ti ṣe ń lò ó ló ń lálàá wòlíì. Bó ti ṣe ń lò ó lọ́kàn rẹ̀ ń fà sọ́dọ̀ wòlíì. Àní ẹ bá mi ṣíà prógráàmù yìí lónìí fáwọn ọmọge tó wà láyìíká yín. Àwọn tí wọ́n lè ṣe ká má tójú bọlé. Rọra tójú bọlé. What will be will be.
Nínú ọba.
Ohun tọ́lọ́run ó ṣe ni yóò ṣe.
Ta ló lè ṣàkàwé ológo jùlọ?
Má sáré kọjá kádàrá. Má sáré kọjá àyànmọ́.
Èmi ò rí
Kàn mọ́ fàdúrà tira rẹ. Mọ́ fàdúrà ránra rẹ lọ́wọ́.
Nínú ayé.
Pé Olódùmarè o.
Àkàwé rẹ̀ ò sí lọ́run.
Iṣẹ́ tó rán mi wáyé jẹ́ rí jẹ́.
Tó tó ọba.
Àrà tó ní kí n wá dá jẹ́ kí n rí dá. Pẹ̀lú ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn Ọlọ́run.
Àdọ̀bálẹ̀ àwọn
Ó kúkú rárá dá. Pẹ̀lú ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn Ọlọ́run. Wàá rògo rẹ lò. Pẹ̀lú ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn Ọlọ́run. Ibùjókòó ayọ̀ ni ibùjókòó rẹ̀ ó jẹ́.
Ọba tá sì pààrọ̀ ọba lóyè.
Yé ṣáájò kiri.
Tẹ́nìkan ò lè bí léèrè.
Wòlíì ló ń lálàá fa. Mo tún padà sí Ìlọrin wa fa. Ìlọrin Àfọ̀njá o. Ìlú tí ò léégún tí ò lóró.
Ọba àwọn ọba.
Ẹṣin lóró Ìlọrin. Ìjọ 7836, you're welcome. Ló bá ń lo ọṣẹ yẹn fa, ló bá sì ń lò, ló bá sì ń lálàá wòlíì fa. Lọ́kàn rí ò bá balẹ̀, kódà tipátipá ló fi parí OND.
Alákòóso ní ayé ró.
Bó ti ṣe ń ṣe OND náà ló lọ ń kí wòlíì.
Ẹ̀rù jẹ̀jẹ̀ tó
Ní wẹ́rẹ́ wúdè wẹ́rẹ́, ọ̀rọ̀ ìfẹ́ wọ̀ láàrin òun àti wòlíì.
Kì í ṣẹgbẹ́ ọba kọ́ba.
Kì í máa ṣe pé wòlíì mọ̀ kẹnu ìfẹ́ sí kọ́ àráyé.
Láyé àti lọ́run.
Mama, you're welcome. Mama Nixon, you're welcome.
Mi ò rí, mi ò rí, mi ò rí.
Àwọn kan wà tí wọn ò ṣe súnmọ́ jù, bẹ́ẹ̀ ni wọn ò ṣe jìnnà sí jù. Àwọn wòlíì ò ṣe súnmọ́ jù, bẹ́ẹ̀ ni wọn ò ṣe jìnnà sí jù. Mo yà bàrà, mo fẹ́ fún yín láṣìírí kan, ẹ̀yin ọmọge, gbogbo obìnrin àti abilékọ ẹ̀yin náà, ẹ wá gbọ́.
Ọ̀gbàmùgbàmù tí ò ṣe é gbámú.
Wòlíì kan ní ṣe ìjẹ́wọ́ tó ń jẹ́wọ́ lọ́jọ́ kan. Ó ní àfi ọmọ tóun ò bá fẹ́ gorí àyà rẹ̀, àfobìnrin tí ò bá wù ú. Wòlíì yà sì máa ṣàwàdà púpọ̀, aláwàdà ẹ̀dá kan ni. Ó ní àfobìnrin tí ò bá wù ú láti gorí àyà rẹ̀,
Nínú ọba.
tó bá fi lè mú kóun bá a ṣàwàdà tóun má ti dì lọ́rùn ọwọ́ mú. Ó ní hòó ní òjẹ́ ò kò lè sọ pé rárá mọ́.
Nínú ọba.
Gbà tó bá sì wù ú ló lè tú sílẹ̀.
Ta ló lè ṣàkàwé ológo jùlọ?
Mo ń mọ̀rọ̀ bọ̀. Mo ní àwọn wòlíì wọn ò ṣe súnmọ́, wọn sì ṣe jìnnà sí jù, torí oríṣiríṣi iṣẹ́ ní bẹ lọ́wọ́ wọn.
Nínú ayé.
Àwọn kan wà, wòlíì ni wọ́n, wòlíì náà sì ni wọ́n ká pé.
Àkàwé rẹ̀ ò sí lọ́run o.
Ṣùgbọ́n ẹni tí bá ti ń ṣe wòlíì tí ò bá ti sí ìbẹ̀rù Ọlọ́run, oríṣiríṣi ètò ni ó wà lọ́wọ́ rẹ̀.
Tó tó ọba.
Ọ̀pọ̀ wọn ò kí ń ní ètò tó ń tún ayé ẹni yẹn ṣe, ṣùgbọ́n tó bá ń wá ètò láti bàtà ayé ẹni jẹ́, ṣáà lọ sọ́dọ̀ wọn, wọn ò bẹ́ẹ̀ ṣe. Èmi ò ní ìdájọ́ ẹnìkankan láti ṣe, Ọlọ́run ló ní ìdájọ́ òtítọ́. Mi kàn ń ṣe kìlọ̀kìlọ̀ wípé rọra tójú bọlé, kọ́mọ́ bá tinú ìdè bọ́ sínú ìdè. Mò ń mú ọ̀rọ̀ bọ̀. Ah, ọjọ́ tí ń lọ. Wọ́n ṣe pápápá, mo fẹ́ parí ìtàn yìí lónìí. Àní ọmọbìnrin yìí, kàkà tí ó fi mọ́ lálàá ọkọ rẹ̀ àfẹ́sọ́nà tó wà lókè òkun, àní wòlíì ní ńlálàá. Lẹ́yìn ìgbà tó lo ọṣẹ àtòróró tí wòlíì fún tán, ló bá di kó lọ máa lo weekend ẹ̀ lọ́dọ̀ wòlíì, láti Ọ̀fà sí Ìlọrin every weekend. Ibẹ̀ ló ti lọ́ ń wo lo weekend ẹ̀. Ó parí ND báyìí, ó kó wọlé wòlíì straight. Ànílé wòlíì ló ti gba certificate ND. Kí ló bá lọ bẹ̀? Àájò ló bá lọ síbẹ̀ o. Kányìnsọ́lá, you're welcome. Torí pé kò fẹ́ káfẹ́sọ́nà rẹ̀ fa akátá nílùú èbó ni o. Torí pé ó fẹ́ káfẹ́sọ́nà rẹ̀ wá mú un gbà tó bá ti settle down tán. Ohun tó bá lọ sílé wòlíì nu. Èmi á máa sọ fún àwọn ènìyàn mi pé ìwọ gangan ni wòlíì ara rẹ. Ìwọ gan lè gbàdúrà fún ara rẹ ká yí ara rẹ dá. Mọ́yọ̀lẹ́ nínú àdúrà, mọ́yọ̀lẹ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run kíkà. Tó bá ti ń ka ọ̀rọ̀ Ọlọ́run, iyè rẹ̀ á máa ṣì. Wàá mọ bí wàá ṣe máa gbàdúrà fún ara rẹ tí ọ̀nà á fi máa là fúnra rẹ.
Ta la lè fi wé?
Ṣe àwárí ayé rẹ nípa kíka ọ̀rọ̀ Ọlọ́run àti nípa gbígbàdúrà fún ara rẹ.
Nínú
Iṣẹ́ tó láwọn rán wòlíì sí àwọ̀ gángan lè rí.
Ta la lè fi wé?
Èmi ò sọ wípé kò sí wòlíì, ṣùgbọ́n
Ta ló lè ṣàkàwé ológo jùlọ?
wọlé yà. Gbogbo wòlíì kọ́ lèèyàn máa lọ sọ́dọ̀ wọn o.
Àkàwé Jésù nínú ayé.
Ọmọbìnrin bọ́ sí páńpẹ́ wòlíì yìí.
Àkàwé rẹ̀ ò sí lọ́run o. Tó tó
Kó tó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ó bí kínní.
ọba.
Bàbá àti ìyá rẹ̀ ń wá nílé, wọn mọ bí ó wọ̀ sí. Àbí ọmọ tá a rán nílé ìwé tí ò dárí wálé ń bò parí. Wọ́n dààmú, wọ́n ṣe wàhálà.
Àkàwé rẹ̀ pọ̀ tó.
Lẹ́yìn ìgbà tó bí àkọ́kọ́ fún wòlíì tán, tó ti wà nínú ilé wòlíì, lẹ́nìkan wá rí nílé wòlíì. Ẹnìkan bá rí i pé, "Ah, lágbájá kọ̀ yìí ni ara àwọn tí wọ́n jọ parí ní ND ní Ọ̀fà."
Àjọbọ̀ aṣúdẹ̀.
Johnny, you're welcome.
Òjò.
Sunday, you're welcome.
Lágbájá kọ̀ yìí ni.
Gbogbo ẹ̀rù mi.
Torí gbogbo àwọn ọ̀rẹ́, gbogbo àwọn tí wọ́n jọ parí làwọn òbí rẹ̀ ti ń pe, ẹ dákun, àrí lágbájá, àrí ó wálé.
Ẹ̀rù rẹ̀ tó bá.
Ẹ dákun, ẹ̀ bá ń gbúrò rẹ̀. Wọ́n ṣe program kan ní ìjọ wòlíì yẹn ní lérí airport, mi ò ní dárúkọ ìjọ náà, nílùú Ìlọrin ni. Ẹ wò ó, ní ẹnì yẹn bá lọ síbi àjọ̀dún yẹn, ló bá rí i pé àá, ọ̀rẹ́ mi rèé. Nọ́n bá ríra wọn, nọ́n bá dì mọ́ra wọn. Kí ló ṣẹlẹ̀? Kí ló ń wá níbí? Ó ní ilé ọkọ òun ni. Wọ́n ti rà á níyè, wọ́n ti mú un mọ́lẹ̀, kò rántí ilé mọ́, kò rántí pé òun lòbí mọ́. Ó mà ṣe, ènìyàn mà níkà. Ẹgbọ́n, ta là ń sá lọ bá ń gbà ṣòro gan? Ta là ń sá lọ bá pé kó ràn ní lọ́wọ́ nígbà ṣòro? Nígbà tá a ní ká sá lọ bá wòlíì tí wòlíì tún ṣe ni. Nígbà ní ọ̀run wọ̀ wá kí wòlíì kó dákun kó ràn wá lọ́wọ́ pé kí ẹrù kó fúyẹ́ tó tún dìkẹ́rù ẹni. Nígbà ọmọ sá lọ bá wòlíì pé ràn mí lọ́wọ́ kó lólùfẹ́ mi má bàa já mi kulẹ̀, tí wòlíì wàá mú mọ́lẹ̀. Ẹni tó rí níbi àjọ̀dún wa ní, àá, kí ló ń ṣe bí ìwọ kẹ̀? Ta lọkọ rẹ ń bí? Lọ́ba ní wòlíì ìjọ yìí ni olùdásílẹ̀ ìjọ yìí. Ẹnì yẹn ti mọ̀ pé ó ti bọ́ sọ́wọ́, ó ti mọ̀ pé ó ti kó ọwọ́ o. Tọ́hún ò ya wí méní kò wí méjì. Ó ní ó dáa, kò sí wàhálà, ó ń padà mọ́ wá kí ọ. Tán ló kọrí sí ìlú Òṣogbo tó lọ sọ fáwọn òbí ọmọbìnrin yẹn pé à, mo ti rí o, àkàtà wòlíì báyìí báyìí ló wà, kódà wọ́n mú yín débẹ̀ ní ìlú Ìlọrin. Bí àwọn òbí ti ṣe gbéra ní pé káwọn wá mọ́mọ́ wọn lábẹ́ wòlíì. Wọ́n kúkú wá mú, ṣùgbọ́n yóò sá padà náà ni. Àwọn òbí gbìyànjú, arabiyamọ ta wọ́n. Wọ́n gbéra láti ìlú Òṣogbo wá síbẹ̀. Ọ̀rẹ́ rẹ̀ ò lè yọjú torí mọ́ tún tí wòlíì yẹn lè ta. Kò fẹ́ kí wòlíì yẹn bà tòun jẹ́. Ẹ̀yin bàbá bàbá wòlíì, ẹ dákun. Ẹ̀yin ìyá ìyá wòlíì, ẹ dákun. Ẹ má fi ṣe ọwọ́ yín tún tènìyàn ṣe ni. Ẹ má fi tún tẹ̀dá ṣe ni, má fi ba tẹ̀dá jẹ́ mọ́. Bí ẹ bá jẹ́ wòlíì tòótọ́, bí ẹ bá jẹ́ wòlíì Ọlọ́run, ẹ dákun, ẹ má fi tún tènìyàn ṣe ni. Èmi ò kú sí nípò àní tó lè ṣèdájọ́, onídàájọ́ ni ó ṣèdájọ́. Ṣùgbọ́n ẹ dákun, ayé tí ẹ bàjẹ́ ti tó, ayé tí ẹ dàrú ti tó. Èyí tó kù tẹ́ lò lórí ilẹ̀ alàyè, ẹ ronú kẹ́ ẹ pìwàdà. Ohun tó wà lọ́wọ́ yín yẹn, fi tún ayé ṣe ni, ẹ má fi bà ayé jẹ́. Ah, ṣé mo lè parí ọ̀rọ̀ yìí lónìí báyìí? Mò ń wò ó bọ̀ ná. Alárábìnrin yìí pè mí lábẹ́ aṣọ tó ń sunkún mọ̀ ni. Ó ní kí n dákun, kí n bá òun sọ sórí afẹ́fẹ́ kí àwọn ènìyàn lè tara òun kọ́gbọ́n o, pàápàá jùlọ àwọn ọmọge ìsìn yìí tó ṣe pé kò síbi tí wọ́n lè tójú bọ̀ lórí ọ̀rọ̀ àjò ṣíṣe.
Ọba tó lè fọba jẹ, ọba tá sì pààrọ̀ ọba lóyè tẹ́nìkan ò lè.
Ẹ wò ó, bí tí dẹnidẹni wà ní túnitúni mọ̀ wá. Mo gbàdúrà fún gbogbo ìwọ tó wà lábẹ́ òun yìí, tó wà lábẹ́ èdè, lórúkọ Jésù, ọwọ́ agbára Ọlọ́run kó tú ọ sílẹ̀. Bóyá abẹ́ èdè wòlíì ni, abẹ́ èdè àfáà ni, abẹ́ èdè ogun ìdílé ni, ẹ̀mí mọ́ kó tú ọ sílẹ̀. Aláwọn òbí gbéra wọn kọjá sílùú Ìlọrin.
Ọba àwọn ọba.
Wọ́n rọ́mọ wọn, ọ̀rẹ́ rẹ̀ tó mú wọn lọ kò lè yọjú. Oyèyẹmí, you're welcome. Àwòlí, kí ló ṣẹlẹ̀? Kí lọmọ mi wá ṣe ń bí? Ọmọ náà rí wọn, ó lejú.
Kò sí connection yẹn mọ́ rárá rárá láàárín ìyá àti ọmọ.
Kálá lè fi wé.
Ọmọ wa wo àwọn òbí rẹ̀ bí àjèjì,
Nínú ọba.
bí ẹni pé kò tiẹ̀ mọ̀ wọ́n rí rárá.
Kálá lè fi wé.
Ìyá bú sẹ́kún ní ọmọ mi.
Fi wé nínú ọba.
Ó ní kí ló dé tó ṣe ṣèyí fún mi?
Ló lè ṣàkàwé
Mo ti ń wọ̀ ọ́ tipẹ́tipẹ́, kí ló ṣẹlẹ̀?
ológo jùlọ.
Ta ló ṣẹ̀ ọ́ nínú àwọn ẹ̀gbọ́n rẹ?
Èmi ò rí
Ta ló ṣẹ̀ ọ́ nínú àwọn àbúrò rẹ?
Jésù.
Èmi mo ṣẹ̀ ọ́ ni àbí bàbá rẹ?
Nínú ayé.
Dáadáa kún mọ́ bọ̀ wálé.
Àkàwé rẹ̀ ò sí lọ́run o.
Ó yarí, ó ní lálàlá, ó mọ̀ ò mọ̀ ní tẹ̀lé àwọn òbí òun lọlé.
Tó ọba.
Fúnmiláyọ̀, you're welcome. Nígbà tí iṣẹ́ ti ń dáhùn lára rẹ̀. Yétúndé, you're welcome. Wọ́n ti sọ mọ́lẹ̀, wọ́n ti rá níyè.
Àkàwé rẹ̀ kò
Ìyá wa tù ú, ó bẹ́ẹ̀.
láyé àti lọ́run.
Ó bẹ wòlíì náà, ó di ẹ̀bẹ̀ lágbòṣìkà. Ó ga o. Amúnibúni ẹran àbíyẹ. Ó lọ́pọ̀lọpọ̀ wòlíì. Àní ìyá bẹ wòlíì pé dákun, jẹ́ ó tẹ̀lé mi lọlé, ń padà bọ̀. Ní tinú ìyá pé kò ń dọ́gbọ́n mọ́mọ́ ń lọlé kó má padà wá. Àgbà tí wòlíì ní pé ó dá, mo yọ̀ǹda, ẹ máa mú lọ. Ọmọ ọmọ náà lélẹ̀ o. Ó ti ń nọ́ọ̀sì àkọ́bí ẹ̀ lọ́wọ́. Bó ṣe délé tó dé sí ìlú Òṣogbo, ojoojúmọ́ ẹkún ní fi ń sùn. Ẹ bá bi mí pé irú ẹkún wo ní sùn lójoojúmọ́? Ẹ dá mi padà sọ́dọ̀ ọkọ mi. Àní mi ò gbọ́dọ̀ yín, ẹ jẹ́ n padà sọ́dọ̀ ọkọ mi. Ẹkún ló fi ń sun ní gbogbo ìgbà. Kò túraká, ń tira rẹ̀ mọ́ yàrá ni. Peculiar, you're welcome. Rebecca, thanks for joining.
Nínú ọba. Kálá lè fi wé.
Lójoojúmọ́, láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, wọ́n ń bẹ́ẹ̀ kó tó jẹun ni. Wípé àní ọ̀dọ̀ ọkọ mi ni mò ń lọ, kí ló tẹ́ ṣe wá mú mi kúrò lọ́dọ̀ ọkọ mi?
Ṣàkàwé ológo jùlọ.
Ló bá di òru ọjọ́ kan,
Nínú ayé.
gbogbo ilé ti sùn.
Àkàwé rẹ̀ ò sí lọ́run.
Ó sì yọ́lẹ̀ kẹ́lẹ́kẹ́lẹ́.
Tó tó ọba.
Bó ṣe bọ́ síta nù.
Ó gbàdọ̀bálẹ̀ àwọn
Ṣé ẹnìkan wá kí wọn ó bùn lówó?
ọba aládé o.
Ó fún un lówó pé kó máa fi tọ́jú ọmọ rẹ̀. Simi, you are welcome, thanks for joining. Kí lẹni yẹn fún un lówó sí? Nígbà rí pé gbogbo ilé sùn lọ́jọ́ yẹn, ó di ẹrù rẹ̀ ní ìdájí kùtù àì kí gbogbo ilé tó jí. Ọ̀rẹ́ wa ti mọ́nà lọ́rin pọ̀n padà. Nígbà tó ṣe pé inú ìdè ló wà, wọ́n tún ti fòǹfàfà, wọ́n ti rá níyè. Ẹ̀yin wòlíì, ẹ̀yin àáfàá, ẹ̀yin tí à ń ṣerú iṣẹ́ wọ̀nyí, ẹlẹ́ẹ̀pààyàn, ẹlẹ́ẹ̀lẹ́ pààyàn, ẹni kódà adìyẹ gan ẹ̀ lè pa. Ṣé ẹ mọ̀ pé ẹ ti pa ẹni tẹ́ ra níyè? Ẹni ẹ̀dẹ̀ mọ́lẹ̀ ẹ ti pa, ẹ ti pa lápàáyè, torí pé irú ẹ̀dá bẹ́ẹ̀ kò jẹ́ èèyàn mọ́. Kọ́kọ́rọ́ ayé rẹ̀ ti wà lọ́wọ́ yín, ẹ ti ní rìmọ́ọ̀tì ayé rẹ̀ lọ́wọ́. Ẹ ṣayé pẹ̀lẹ́, ẹ rántí ẹsẹ̀ mẹ́fà fà. Wọ́n máa parí ìtàn yìí ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Má gbàgbé wípé àrùn ọ̀wáyé ni ẹ̀mí inú rẹ nìkan lónìí. Ohun gbogbo tó bá sì ṣe láyé yìí, wàá lọ jábọ̀ fẹ́ni tó rán ọ wáyé. Àní o ṣe pẹ̀lẹ́ nínú ìrìn àjò rẹ. Alágbára, ṣe pẹ̀lẹ́. Àwọn alágbára àná dà? Wọ́n ti kú, wọ́n ti lọ. Onípò ò ní ṣe pẹ̀lẹ́. Àwọn tó wà lórí ipò lánàá dà? Wọ́n ti kú, wọ́n mọ̀ sí ti lọ.
Wọ́n ti gbàgbé pé àwọn wá sáyé rí. Wọ́n ti lọ ń jábọ̀ fẹ́ni tó rán wọn níṣẹ́. Wọ́n ti pé wọ́n náà ó lọ lọ́jọ́ kan. Má gbàgbé pé wọ́n náà ó lọ jábọ̀. Ohun gbogbo tó gbélé ayé ṣe pátápátá. Àní ó ṣe pẹ̀lẹ́. Rọra tẹ̀lẹ̀. Wòlíì yìí ó di ọmọ ọlọ́mọ mọ́lẹ̀, ó rà á níyè. Ní kùtù hàì, ó ti gbéra, ó ti lọ sọ́dọ̀ wòlíì padà nílùú Ìlọrin. Àwọn òbí jí, àní kán lọ gbé jáde pé kó wá gbàdúrà. Torí ìdílé onígbàgbọ́ ló ti jáde. Náà wọ yàrá wò wọ́n bá mọ́. Kódà kò fi lẹ́tà kalẹ̀ ẹ̀lẹ̀. Wọ́n wá rán Alamí lọ kán lọ wò ó wò níbẹ̀. Alamí lọ síbẹ̀, ó tún bá ọmọbìnrin náà nílé wòlíì padà. Alamí jíṣẹ́ fún àwọn òbí pé tọ̀ ibẹ̀ mà ló wà. Àwọn òbí ń tọ̀, àwọn ti gbọ́ kan, àwọn tiẹ̀ balẹ̀ pé ó ti débẹ̀ láyọ̀. Ọ̀rọ̀ dọ̀rọ̀ àdúrà. Látòrí òkè kan bọ́ sórí òkè mìíràn. Abiyamọ wo ni irú rẹ̀ ó ṣe ọmọ tí ó dákẹ́? Ìwọ tó ń di ọmọ ọlọ́mọ mọ́lẹ̀. Rántí ọ̀la o. Ó tàfà sókè, ó yí dóborí. Bọ́ba yìí ò rí ọ̀tọ̀run ò wá mọ̀ wọ́. A ní ó ṣe pẹ̀lẹ́. Rọra tẹ̀lẹ̀. Ohun tó gùn tí ò tán là ń pè lóògùn. Bí títẹ̀ nìkan ti parí ní tẹlòmíì ti bẹ̀rẹ̀. Kò sálágbára kankan níbì kankan níwájú agbára Ọlọ́run. Òun sa ewé oúnjẹ fún ọ lónìí. Òun wọ egbò oúnjẹ fún ọ lónìí. Inú rẹ̀ dùn palágbára ni ọ́. Ó sì wò pé wíbẹ̀ jẹ́ bẹ́ẹ̀ títí ẹni. Ìwọ kọ́ ló ní wíbẹ̀ jẹ́ bẹ́ẹ̀, Olódùmarè lónìí. Ó sì wò pé ó lè dè, ó sì lè tú. Àkókò tó bá wù ọ́ ló lè tú. Ìgbà tó bá wù ọ́ ló lè dè. Má gbàgbé ẹni tó lè dè tẹ́nì kankan ò lè tú o. Má gbàgbé ẹni tó lè tú tẹ́nì kankan ò sì lè dè. Ó mò ń wí fún ọ ní pé ṣe pẹ̀lẹ́. Rọra tẹlẹ̀ jẹ́jẹ́. Ọmọbìnrin mà padà sílé wòlíì. Bẹ́ẹ̀ bá sì rí lọ́dọ̀ wòlíì náà ńkọ́? Kì í ṣe pé wòlíì náà ń tọ́jú rẹ o. Ọmọ tó ṣe pé ó rẹwà, ọmọ pupa. Ó di ràṣìràṣì lọ́dọ̀ wòlíì. Wòlíì ń lò ó. Ó ń lò ó fún iṣẹ́ ìránṣẹ́. Wòlíì ti rógo lára rẹ̀. Ó yá ń lo ògo rẹ̀ ń tiẹ̀. Ẹjọ́ ta ló jẹ̀bi nínú ìrìn àjò yìí? Ṣé wòlíì tó jókòó jẹ́jẹ́ sílé rẹ̀ ni? Àbí ọmọ tó lọ ṣe àjò lọ́dọ̀ wòlíì? Ẹ máa dáhùn mi léèrè ìbéèrè yìí o. Ẹ máa dá mi lóhùn ìbéèrè yìí. Tá ń jẹ̀bi gan-an? Torí jẹ́jẹ́ ni wòlíì jókòó sílé rẹ̀ tó ń gbéra láti ìlú Ọ̀fà lọ bá wòlíì nílùú Ìlọrin. Pèmísírè, you are welcome to the program. Àní òye tójú bọlé. Kó tó lọ síbì kan lọ ṣáájò. Kó tó lọ síbì kan lọ gbàdúrà. Kó tó kúnlẹ̀ lábẹ́ wòlíì kankan tàbí lábẹ́ àáfàá kankan. Kó tó wọlé alágbára kankan lọ. Kọ́kọ́ ṣèwádìí alágbára yẹn ná. Irú iṣẹ́ wo lálágbára yẹn ní lọ́wọ́? Àwọn kan wà kan fi sínú ìdè ni wọ́n ń ṣe. Àwọn kan wà tán máa ń tú ni kúrò nínú ìdè. Ṣèwádìí náà kó má bàa tinú ìdè bọ́ sínú ìdè. Kó má bàa tún dìkún ẹ̀rù orí rẹ. Ọmọbìnrin yìí ò ṣèwádìí, ó sáré lọ. Ó kó sí páńpẹ́. Àló kó sọ́wọ́ wòlíì. Kò rí ibi sájáde lọ́wọ́ wòlíì. Wòlíì sì ń ṣe yánmọyànmọ. Oúnjẹ àárọ̀ ò bá tọ̀sán. Oúnjẹ ọ̀sán ò bá talẹ́. Gbogbo ẹ̀yin alágbára tẹ́ ń ṣiṣẹ́ yìí. Àwọn bàbá yín tí ń ṣe lọ́jọ́ kìíní àná. Ó lọ́gbọ́n tí wọ́n máa ń dá sí tí awo òkè fi ń ya. Ṣùgbọ́n ẹ̀yin ò mọ́gbọ́n tí wọ́n ń dá sí. Ẹ̀yin tẹ̀lẹ̀ bàṣubàṣu. Alábàárọ̀ táwọn akọni fi ń lọ tó ń ti àṣírí wọn. Torí pé ẹ̀rù ń bà wọ́n bó táwọn bá fàṣírí hàn àwọn ọmọ ọ̀sìn yìí. Ìlòkulò ni wọ́n lò ó.
Ọtún wá jogún àṣírí, ò mọ bí wọ́n ti ṣe ń lò ó, ọ̀wá ń lò ó nílòkulò. Ẹni ó fún wọn láṣìírí òun dà lórí ilẹ̀ alààyè. Ṣọ́ra ṣe gbogbo agbára tó bá wà lọ́wọ́ rẹ, rọra jùdà tó wà lọ́wọ́ rẹ, nítorí òní kọ́, nítorí ọ̀la ni. Torí pé bá lọ bá lọ, àbọ̀ mọ̀ bọ̀. Wọ́n mọ kọ̀ǹtínà ìtàn yìí ní ọjọ́ 8. Lágbára Olódùmarè, kan ò ní ṣẹ̀mí yín, kò ní ṣẹ̀mí èmi náà. Ọmọbìnrin iṣẹ́ àti bọ́ há sọ́wọ́ wòlíì. Bó ló ṣe jáde lọ́wọ́ wòlíì, àmọ́ sọ̀yẹn lọ́jọ́ 8. Ọmọ mẹ́rin ló bí fún wòlíì? Ìyẹn tún dọjọ́ 8 o. Bí ìrìn àjò rẹ̀ ṣe wá rí títí di òní, ìyẹn di ọjọ́ 8. Láṣẹ Olódùmarè, nǹkan ò ní ṣe yín, kò ní ṣẹ̀mí èmi náà. Èmi náà ní His Grace Hephzibah Ọmọlọ́lá. Ìrírí mi ní ètò ibi a ti ń sọ̀rọ̀ ohun tí a ti là kọjá, n tó gbomi lójú ènìyàn, tàbí ohun tá a ń là kọjá lọ́wọ́lọ́wọ́, tá a fẹ́ gbọ́ àmọ̀ràn àwọn ènìyàn. Olóyìnbó sọ pé problem shared is half solved. Ẹ lè pè sábẹ́ aṣọ, ẹ sì lè pè sórí ètò, ẹ sì lè join as guest tí ẹ bá ní ohun tẹ́ fẹ́ bá wa sọ, tẹ́ fẹ́ káwọn ènìyàn bá yín dá sí, tàbí ẹni ohun tẹ́ fẹ́ bá wa sọ, tẹ́ fẹ́ káwọn ènìyàn kọ́gbọ́n níbẹ̀. Tẹ́ bá fẹ́ pè sórí ètò as anonymous ni, ìpè ẹni Ọlọ́run mọ̀ láti ìlú tọ́lọ́run dá. Ní ọjọ́ 8, tẹ́ bá fẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò, tẹ́ ò sì fẹ́ káwọn ènìyàn mọ irú ẹni tẹ́ ẹ jẹ́, tẹ́ fẹ́ fi ìtàn yẹn pamọ́, tẹ́ fẹ́ sọ síta ṣùgbọ́n ẹ fẹ́ fi ara yín pamọ́, ẹ fẹ́ káwọn ènìyàn mọ̀ pé ẹ̀yin ni, ẹ lè pè sí 0808189 83843, 08081898343. Ẹ lè pè lórí ètò lọ́jọ́ 8. Ohun tí ó kàn sọ ni wípé èmi lẹni tọ́lọ́run mọ̀ láti ìlú tọ́lọ́run dá. Ohun tá a kàn fẹ́ gbọ́ ni wípé ìrírí yín ló ṣe kókó, ohun tẹ́ ti là kọjá ló ṣe kókó, tàbí ohun tẹ́ ń là kọjá lọ́wọ́lọ́wọ́. To hide your identity, ohun tá à ń sọ lórí ètò nìyẹn. Ẹni Ọlọ́run mọ̀ láti ìlú tọ́lọ́run dá. Ó dára fún èmi àti yín o, àní kó sọ́fìn ayé. Kábíyèsí Olódùmarè. Ta ló lè ṣàkàwé ológo jùlọ? Ọba tí ò láfiwé, ọba tí ò láfijọ, kábíyèsí, mo dúpẹ́ torí pé o ṣọ́ wa nínú ìrìn àjò yìí. Ó bá wa bẹ̀rẹ̀, ó bá wa parí. Ògo ní forúkọ rẹ o. Ọ̀rọ̀ tí ń gbẹ́nà mí fún àwọn ọgbọ́n wo ni mo ní? Kí ni mo ní tí mo lè dá sọ bí kì í má ṣèwọ Olódùmarè? Ó ṣe bàbá mi àgbàlagbà àtìlẹ́yìn tí kì í jẹ́ kójú ó ti ní Ọlọ́run ìpè àti ìyàn. Araṣẹ́ ìránṣẹ́ kan náà rèé o. Gbogbo wa la ní pè, bàbá tí pè wá sí làkàn mọ̀. Àní ṣàwárí ara rẹ, mọ́ rìn ọ̀nà lọ́nà, mọ́ fi ra rẹ jìyà mọ́. Samuel, thanks for joining. God bless you. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo gúnyángúnyán tó bá mi gúnyán yìí tí ò jẹ́ ó ní kókó, gbogbo sebẹ̀sebẹ̀ tó bá mi sè é tí ò jẹ́ yọ̀ ọjà, ò jẹ́ kí máa gíjà, gbogbo rokàrokà tó bá mi rò tó bá mi rò fẹ́lẹ́. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi ni mò ń kí pé ẹ ṣé púpọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ mi lórí ètò, mo sọ pé ẹ ṣé. Àti èmi àti ẹ̀yin, àwa làárẹ̀ yín ọdún kò ní rẹ́yìn wa. Ìpàdé wa tún dọjọ́ 8 lórí ètò yìí, aago 4 ìrọ̀lẹ́ lọ́jọ́ Jímọ̀. Ṣé àdúpẹ́ tòní o. Ọkọ èmi náà ní His Grace Hephzibah Ọmọlọ́lá. Ẹ lè bá mi pàdé ní òwúrọ̀ ọ̀la lórí ètò Ìrì Òwúrọ̀, aago 10 kọjá 20 ìṣẹ́jú sí 10:50 la máa ń ṣètò yẹ láràárọ̀ lójoojúmọ́ ni.
Ní ọjọ́ Tuesday, a máa sọ̀rọ̀ lórí ìfẹ́ láago 3 ságo 4 nìyẹn. Yóò dára fún wa o, ojú òní sì wá. Ó dìgbà kan náà. Ẹ máa fìyìn Olúwa ṣe lọ.